Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Òun ni kí gbogbo èèyàn ara lé, àwọn ará iléeṣẹ́ wa ń bí báyìí láti inú àgbélé àgọ́dọ̀ tá a wà yìí, pẹ̀lú àwọn tó wà níbi yàrá ìgbóhùnsókè, ìgbàhùn sílẹ̀, àtàwọn tí wọ́n máa ṣe kí ni ẹ̀ tán máa nà sórí afẹ́fẹ́. Wọ́n ní ká kí gbogbo yín lónìí ọjọ́ Friday tá à ń sọ pé thank God it's Bẹ́ẹ̀ ni, thank God it's Friday.
Friday.
Àní ká kí gbogbo ládéládé, níjòyè níjòyè, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlúùlú, ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò Ká Ṣàlàyé, Kaftan TV Yorùbá, ibi gbogbo tí ẹ bá wà tí rìn iléeṣẹ́ ọwọ́ yẹn, ọwọ́jà iléeṣẹ́ wa tó dé. A ní pé ọ̀dẹ̀ òdùn bí bó ní gbogbo nǹkan, báwo ní ọrọ̀ ajé jákèjádò ibi tí ẹ wà, báwo lọ̀rọ̀ iṣẹ́, ẹ̀yin òṣìṣẹ́ ṣẹ̀múṣẹ́ yín ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi, torí wọn ní ìdí iṣẹ́ ẹni báyìí wọn náà láti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ bá kí ará ilé ọgbọ́n káàsán àbí.
Ẹ káàbọ̀, ẹ kú ìjókòó sórí ètò wa o. Ọláìtàn Ajífowókẹ́ ló ń kí yín. Ẹ máa bá wa ká lọ.
Ẹ bẹ̀rẹ̀ pé tó jọ́ mẹ́ta, wọ́n ní sister ojú rẹ̀ rèé, ó tó jọ́ mẹ́ta. Ó dáa náà. Ẹ anípẹ́ ká kíra bẹ́ẹ̀ náà ni, torí pé nǹkan ayọ̀ báyìí náà ló ń ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ gbogbo wa. Gbogbo ẹ̀yẹn lọ́jọ́ ìbí pátápátá, bó tẹ̀ jẹ́ pé àwọn kan nílé iṣẹ́ wa ń bí wọ́n fara pamọ́, wọ́n fara sin, wọ́n dodge.
Wọ́n fẹ́ yẹ ká mọ̀.
Nítorí kọ́kọ́ má bàa fún wa lẹ́lẹ́rìn dòdò. Ṣùgbọ́n wọ́n ṣe ń yọ́ só bẹ́ẹ̀ náà la ṣe ń yọ́ gbọ́. Wọ́n lẹ́ni tí ó bá káwọ́ kò tó ní pé òun fẹ́ di ẹṣin race course àtẹ̀sìn náà wé nǹkan kan náà méjèèjì.
Ó tiẹ̀ sọ pé òun máa ṣe fún wa.
Ẹ̀mí ìgbà tó wù kó ṣe, ṣùgbọ́n àṣà àdárúkọ ẹ̀. Ẹ̀yin gbogbo tí iléeṣẹ́ Kaftan TV, ẹ̀yà kẹ̀tẹ̀ wọ́n bẹ́ ṣe máa ra lápá mú Chima tiwa náà nàbí Chidinma.
Chidinma.
Obìnrin ni Chidinma, ọkùnrin ni Chima. Chima olùyà.
Olùyà wa.
Olùyà wa nílé bíbá lẹ́rọ̀ kó bí ọ̀làjọ wà. Ó dọ̀jì títí tí ó farasin, ó sá pamọ́. Àwọn kan náà bá rí náà bá he lápá ní Facebook.
Bẹ́ẹ̀ ni o.
Náà bá he lápá lórí Facebook. Ẹ lè darapọ̀ mọ́ wa ní gbogbo ẹ̀rọ alátagbà wa, ìyẹn ẹ̀rọ ìgbàlódé. Kaftan TV Yorùbá wà lórí Facebook. Ẹ lè bẹ́ẹ̀ mi náà pàdé lórí Instagram. Fowókẹ́ náà lè bá pàdé lórí Instagram. Diamond Empress ẹ lè bá pàdé. Babátúndé ìyẹn Jẹ̀gàbárin wà lórí Instagram. Bákan náà ni aya ìwí ìyẹn Olúwaṣeun Ọláìdé Olúwaṣeun ìwí, ìyẹn náà wà lórí Instagram. Ẹ lè bá gbọ́ àpàdé níbẹ̀ pátápátá. Ní ti ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ léni lọ́lọ́kùn òjọ̀kan lórí ètò Ká Ṣàlàyé, a máa ń jù síra wa lẹ́yọ̀lẹ́yọ̀ ni, nípele nípele, lábala lábala, òun la máa ń ṣe. Àníkàkọ́ fi eléyìí kí ìyẹn gómìnà wa tuntun ti ìlú Anambra, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìkíni ló ti ń lọ lọ́tùn lósì, àtàwọn tí wọ́n tiẹ̀ mọ̀ tán fẹ́ ojú ẹ̀ rí, àwọn ọ̀rẹ́ ẹ̀ lódì kejì, àwọn kan ti ṣe congratulations báyìí. Bákan náà ni àwọn gómìnà ẹgbẹ́ akin ẹgbẹ́ wọ́n ti ń ké pé bàbá ẹ kú oríire, èyí náà ti darapọ̀ mọ́ wa báyìí. Akin náà la máa pè é.
Bẹ́ẹ̀ ni, wípé a dẹ̀ tún ṣe tán láti jọ fọwọ́sowọ́pọ̀ láti ṣe ọ̀rọ̀ ìlú wa yìí, lórí ọ̀rọ̀ ààbò ni, lórí ọ̀rọ̀ ìṣúná ni, wípé àwọn náà ṣe tán kí gbogbo wọn jọ gbáradì láti lọ.
Wọ́n ní kánjọ kọ́ wọn lùbọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò, kánjọ kọ́ wọn lùbọ́ lórí ọ̀rọ̀ ti ẹ̀sùnwó ná. Ààrẹ wa gan Muhammadu Buhari, òun náà ti ní ọmọ ọ̀dọ̀ káàbọ̀ rere, ọmọ ọ̀dọ̀ rere káàbọ̀ sí abala ti ìtakùrọ̀sọ pẹ̀lú ààrẹ àti gómìnà. Wọ́n ti gbára wọn lọ́wọ́ lọ́lọ́kùn òjọ̀kan. Bákan náà ni wọ́n ti gbára wa níyànjú, wọ́n ti gbára wa nímọ̀ràn pé kí o gbákùfẹ̀ kan gbárùkù tẹni tí kádàrá ṣe lóore tó gbé sórí àga yìí, nítorí pé àga ẹyọ kan ló wà, èèyàn kan ló máa jókòó lé ẹ bá pé 1,000, Ẹ wá jẹ́ 1001, one kan náà ló máa jókòó sórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé ká kó kíra pé a kú oríire. Ṣùgbọ́n ẹni tó wà ní ipò kẹta nínú ìbò yìí, ìyẹn Andy ti ẹgbẹ́ òṣèlú APC, ó ti ní pé rárá, kò rí bẹ́ẹ̀, Èsì ìbò tí wọ́n pè jáde pé ó lọ́wọ́ kan àbòsí nínú, ó ló máa lọ ilé ẹjọ́.
Òun lọ ilé ẹjọ́.
Àtẹ̀dúpẹ́ tó pé ilé ẹjọ́ náà fẹ́ lọ, tí kì í ṣe wọ́n ní à ń fẹ́ lọ dá àwọn alátìlẹyìn wọn, àwọn ọ̀sọ̀gbé wọn kan fẹ́ lọ di oní tó ń dàgbòrò rú.
Wọn sílẹ̀. Ọwọ́, bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká dé lágbára, tá a bá padà dé, Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀. Ayọ̀ wa bẹ̀rẹ̀ náà ní ó fẹ́ sáré.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìtìlé adájọ́ àgbà tí àwọn kan amòòkùnṣìkà tí wọ́n lọ kọlù, tán fipá wọ̀, tán já wọlé láì jẹ́ pọ́n gba kọ́kọ́rọ́, wọ́n di àwọn ẹ̀mí tó ẹ̀mí àìrí tó ń fara ògiri wọlé, ṣùgbọ́n àwọn ilé ẹ̀ṣin lẹ̀kùn wọlé, wọ́n jálẹ̀kùn wọlé ni.
Wọ́n jálẹ̀kùn wọlé.
Ọlọ́run ti wá tú àṣírí wọn báyìí, wọ́n ti ń ká bòròbòrò.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi ẹ̀rí tó dá mọ́rán ni ló ti ń wá sí ìmúṣẹ.
Tó dájú, àwọn ẹ̀rí tó fojú hàn.
tó dájú Bẹ́ẹ̀ ni, tó fojú hàn ló ti ń wá sí ìmúṣẹ látàrí pé àwọn iṣẹ́ táwọn ọlọ́pàá ṣe takuntakun. Nínú àwọn nǹkan tó dẹ̀ ṣe yẹn, wọ́n rí àwọn 14, 14 peoples mú. But nínú àwọn background checking tí wọ́n ṣe, wọ́n rí pé gbogbo àwọn tó wá ja ìyá yìí ní olè yìí, tó já wọlé wọn yìí, wọ́n rí pé gbogbo àwọn professionals ni wọ́n ní oríṣiríṣi ọ̀nà, wípé àwọn tí wọ́n ti tán ti nímọ̀ ìjìnlẹ̀ lóríṣiríṣi ló wá ṣiṣẹ́.
Tó já wọlé wọn.
Nínú àwọn tí wọ́n mú tí ó dárúkọ ara ẹ̀, nínú àwọn tí wọ́n mú tó dárúkọ ara ẹ̀ ní Lawrence Òjìjí.
Àjòjò àbí?
Àjòjò, ẹ̀hẹ́n. Ó sọ wípé òun ṣiṣẹ́ wípé gẹ́gẹ́ bí ọ̀tẹlẹ̀múyẹ́ díẹ̀, consultant fún Attorney General of Federation wa, wípé but lóòótọ́ lóòótọ́ lòun ṣiṣẹ́ pẹ̀lú wọn lábẹ́nú, wípé but kì í ṣe Malami ló ní pé kí àwọn wá já wọn lólè o.
Èmi tiẹ̀ fẹ́ wò pé bóyá ká kọ́kọ́ fi tó wọn létí bọ́rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ ní ọjọ́ 31 ọdún yìí.
Ní oṣù tó kọjá.
Ìyẹn ni ọ̀rọ̀ yìí jáde pé àwọn kan, afurasí kan, wọ́n lọ já wọlé adájọ́ àgbà tó yí ó fìgbà kan jẹ́ aya kan lára àwọn gómìnà wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nígbà kan, ìyẹn Odili, ní ilé inú ilé wọn lọ́dún náà ní oṣù tó kọjá. Ṣùgbọ́n àtìgbà náà ni awuyewuye ọ̀rọ̀ ti ń lọ. Àwọn adájọ́ ní àrífín tí wàá ń pọ̀, báwo yẹn ṣe máa kàn wọlé ilé adájọ́? Àwọn tó ń lọ ṣe iṣẹ́ ibi náà, wọ́n tiẹ̀ wá dàrú pé tán bá mú àwọn wájú àwọn adájọ́ náà máa ká wọn lọ.
Kódà àwọn tí wọ́n lọ ṣiṣẹ́, nínú àwọn tí wọ́n mú, wọ́n ní fake superintendent of police náà ó wà lára wọn.
Gbogbo Wọn náà òfegè.
Òfegè ní gbogbo pátá. Nǹkan tí wọ́n jẹ́, tó láwọn jẹ́.
àti òfegè àwọn èèyàn oní gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n lọ síbẹ̀. Nígbà tí wọ́n tún lọ ṣiṣẹ́ yìí náà, tí ó di pé wọ́n mú wọn pẹ̀lú bó ṣe ń kà bòròbòrò yìí náà, bó tiẹ̀ jẹ́ pé kíkà wọn àyè retí ọ̀pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ ni. Wọ́n yìí jù báyìí lọ.
Tó dára nǹkan tí wọ́n sọ tí wọ́n kọ́ ní pé Attorney General, ìyẹn bàbá Malami, ọlọ́run àwọn iṣẹ́ ẹgbẹ́ àbájá ti jáde pé òun ò mọ nǹkan kan, òun ò tiẹ̀ mọ nǹkan kan, òun ò tiẹ̀ mọ̀ wọn, òun ò gbọ́ nǹkan kan pa ẹ̀.
Àwọn ọ̀ràn wọn ń ṣe.
Ṣùgbọ́n gbà tí Lawrence Àjòjò tó máa sọ̀rọ̀, ó ti wá sọ tòótọ́ ń sìn. Ó lóun jẹ́ olùgbanimọ̀ràn kẹ́kẹ́ kò tiẹ̀ bá ṣiṣẹ́, consultant ló jẹ́ fún sí consultant ẹ̀gbọ́n kò fìdí múlẹ̀, torí tí ìyẹn sọ pé òun ò mọ̀, ó dájú dájú tí ò fi mọ̀, àà ó ní nǹkan tí ó
Ó jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ fún wọn. Ẹ̀bọ̀ ṣé ẹ rò pé tó bá ẹ mọ̀ pé tí èèyàn bá ti ṣe nǹkan tó ìkà ló máa di pé àmọ́ra rí?
Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣé rírọ̀ ọ̀rọ̀ báyìí, ẹ ní ẹjọ́ kì í ṣẹjọ́ èèyàn ká má mọ̀ ọ́ dá. Kò sí bó ṣe fẹ́ burú tó kó wá di pé tó bá lóun ò mọ̀, àwọn kan ti máa ní fìrífìrí ẹ̀ lágbègbè ẹ̀.
Lágbègbè ẹ̀.
Ẹ rántí ìgbà kan tí
Bọ̀ nígbà tóun wá ń sọ pé òun náà bá wọn ṣiṣẹ́, bàbá ní pé àwọn ò mọ̀. Òun dẹ̀ lóun òun consultant bàbá ní.
Ẹ má gbọ́, ẹ jẹ́ ká rántí gbà kan ní ìgbà kan tí ọ̀rọ̀ olè tó ṣẹlẹ̀ ní Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n lọ fọ́ báǹkì, tó ń jalè, tó ń ṣe gbogbo ẹ̀, tó pọ̀, tó ń pààyàn.
Kwara.
Ṣé wọn pé nígbà tó yára bẹ̀rẹ̀ sí rí fọ́nrán pé ẹni tó jẹ́ adarí ọ̀gágun náà àwọn olè yìí lára ọgọ́rọ̀ ọláṣà yìí, ipò mọ adarí ilé-ìgbìmọ̀ aṣòfin wa àgbà rí, tán tún ya fọ́tò, tán ń fi kinní tán ń gbé káàkiri. Bàbá yìí kò rẹ̀ mọ́, ó sọ ó lóun ò mọ̀, ṣùgbọ́n èèyàn lè fẹ́ ṣènáwó fọ́mọ ẹ̀ sìn Pẹ̀lú ipò tí wọ́n wà, ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀ wọ́n, kọ́ má mọ̀ wọ́n rárá. Ó ṣeé ṣe ó máa mọ̀ wọ́n, ọ̀gá ni Malami, olùdí Attorney General tọ̀ntọ̀n.
Tọ̀ntọ̀n.
Èèyàn mélòó ló ń fẹ́ mọ̀? Bí èmi náà ṣe wà ní sí, ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀ mí kí n má mọ̀ wọ́n.
Kẹ́yìn má mọ̀ wọ́n.
Èèyàn lè máa fi bí tẹ́ ìkan sọ pé à ó mọ̀ mí ni, máa béèrè pé báwo mi ìmọ̀ yẹn, má bínú.
Kí lorúkọ aṣọ yín aláró?
Wọ́n lè rò pé Wọ́n lè máa ẹlòmíràn pé ń gbéraga, kò sí yẹn ò túmọ̀ sí pé ń gbéraga lórí nǹkan tó ṣẹlẹ̀. Á ti ẹ̀dúpẹ́ pé ó ti wá sọ gbangba gbangba pé wọ́n lè máa mọ̀ òun, ṣùgbọ́n òun wọ́n rán àwọn iṣẹ́, wọ́n rán àwọn iṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ ara ọwọ́ ara ọ̀nà lọ jẹ́, ṣùgbọ́n ara àrífín tí ò yẹ kó tiẹ̀ wáyé rárá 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 tán tiẹ̀ dárò ó ní pé ilé adájọ́ àgbà
Àrífín Adájọ́ àgbà lórílẹ̀-èdè wa.
náà wá wọ̀ náà lọ Já tó yẹ pé kó tiẹ̀ má jòun ló wà lórí àga ńgbà tán bá kẹjọ wọn wá pé kóòtù ẹ̀ náà gbé wá, kó má jọ ọ̀nà wà lórí àga, kó máa dájọ́ ẹ̀, kó jẹ́ pé adájọ́ míì ló máa wà ń bẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé n tó máa ṣe tó pé kí lè ẹ tẹ́bà gbàgbé àwọn àjọ wọn, ẹgbẹ́ wọn NBA, wọ́n sọ̀rọ̀ gan pé a gbọ́dọ̀ tán láwọn Àgbà tó ṣẹlẹ̀ yọ kí oríṣiríṣi ọ̀rọ̀ jáde lórí ẹ̀.
Pé wọ́n máa tanná wò díẹ̀.
Ẹ aṣáàdúpẹ́ pé ẹ̀yin ọlọ́pàá, ó ní tẹ́ bá fẹ́ ṣiṣẹ́, ẹ̀ máa ń ṣiṣẹ́ ní tòótọ́, torí ara iṣẹ́ tẹ́ ṣe náà ní ti ọ̀rọ̀ sálẹ̀ ti ọ̀kan lára àwọn akọ̀ròyìn ilé-ìgbìmọ̀ aṣòfin tá a ti ń wá láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn tí wọ́n jí ọmọkùnrin gbé, wọ́n ti rí wọn mú, ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ọmọkùnrin, nígbà tó máa rí ọmọkùnrin, ó ti dòkú. Nítorí ìgbọ́n bó ṣe rí wọn mú náà ni pé phone number tí wọ́n fi ń pè ìyàwó arákùnrin, bó jẹ́ pé wọ́n fi nọ́mbà ẹ̀ pamọ́, wọ́n fi nọ́mbà pamọ́, wọ́n ń pè, wọ́n send àtẹ̀jíṣẹ́ sọ́n fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i. Ìyẹn làwọn ọlọ́pàá iṣẹ́ takuntakun tán fi mọ ṣé àgbẹ̀ tán jí gbé ní Àbújá. Àbújá ló ti ń ṣiṣẹ́, ibẹ̀ náà ti pariwo pọ́n àwọn rí. Ilé ìgbìmọ̀ aṣòfin ló ń kọ ìròyìn fúnfún lé ìwé ìtẹ ìwé ìròyìn kan. Ńgbà tán máa hé lápá, tán máa hé àwọn tán ṣiṣẹ́ ibi lápá, South South náà ti lọ mú wọn. Nígbà tó dẹ̀ máa mú wọn, ọmọkùnrin tí ń kà bòròbòrò pé a kò rí bẹ́ẹ̀. Tó lọ́nà ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọn á ṣiṣẹ́.
Wọ́n máa ṣiṣẹ́ o, bẹ́ẹ̀ ni.
Wọn tó tọ́. Ó dá mi lójú pé bóyá irinṣẹ́ wọn ṣe ń kó irinṣẹ́ tó máa fi ṣiṣẹ́ dáadáa fún wọn nísìn. Àwa bọ́yẹ wá ń ṣe yìí náà, bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ tẹ́ ń fojú àwọn ọ̀daràn
Wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kórin iṣẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kórin iṣẹ́ o. Tí ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn lọ́kùnkúndùn, wọ́n máa ṣe o.
Ó ti dà bẹ́ẹ̀. Wọ́n ti sọ pé tí wọ́n bá fẹ́ ṣe lọ́kùnkúndùn, ṣùgbọ́n ẹ wá fẹ́ kan bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́kùnkúndùn yìí náà gẹ́gẹ́ bọ́n ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
Wọ́n máa ṣe o. Kó jẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
Ẹ wá wawọ́ ìwà bàjẹ́ tẹ̀ ń ṣe, ẹ wá wọ́ ẹ̀ sẹ́yìn, torí ẹ ṣe ń dúnkòkò máwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ kàn àwọn mọ́tò tí ò yẹ kẹ́ ẹ mú.
Iṣẹ́ tí ẹ wá mọ style tí wọ́n ń ṣe ń sìn yìí, ó ní style kan táwọn ọlọ́pàá ń ṣe ń sìn, wọn ò ní wọṣọ mọ́, wọ́n kàn máa lọ báwọn onímọ́tò wípé owó ẹ̀dá.
Ẹ bọ́ ṣe ń ṣe nìyẹn. Ìyẹn wà tẹ́lẹ̀ bọ́ ṣe owó security nìyẹn ti wà. Ẹ jẹ́ ká lọ sórí ti ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ti Ìgbòho.
Owó security ọlọ́pàá.
A ní Ìgbòho dá adájọ́ àgbà Màlàmí lóhùn. Kí wá ṣe Ìgbòho nìkan ló dá lóhùn, àwọn tó dá lóhùn pọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ń ṣe aṣíwájú ìlànà ọmọ Oòduà, wọ́n ní Sunday Ìgbòho wípé kò ní ẹ̀sùn kankan tí ó ṣẹ̀ ìjọba rárá, débi pé wọ́n máa fi nǹkan tí wọ́n fi mú yìí, ẹ̀sùn tó fi kàn yìí tó wọ́n máa fi kàn wípé lóòótọ́ lóòótọ́ ní ilẹ̀ Bẹ̀nẹ̀, nǹkan tí wọ́n bá Sunday Ìgbòho jà fún ó yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Ẹ̀sùn tó fi kàn án.
Adẹ̀túrí ká pé Nàìjíríà ò charge of any offence, but ó yìí wà ní àtìmọ́lé. So bàbá wa yìí, wọ́n wá, bàbá wa wọ́n sọ wípé bàbá wa Bánjí Akíntóyè Akíntóyè wọ́n sọ wípé nǹkan tó yẹ kí ìjọba ṣe, wípé kí wọ́n yọ ọ̀rọ̀ ti politics kúrò ńbẹ̀, wípé kí wọ́n ṣàmúṣọ pé Sunday Igboho, wípé wọ́n filẹ̀ ní ayọ̀ àti àlàáfíà, kí bàbá president wa wípé kí wọ́n dá sí ọ̀rọ̀ yìí o, wípé kó má fi ọ̀rọ̀ ti òṣèlú bọ̀ rárá rárá, kó má fi ọ̀rọ̀ olóṣèlú bọ̀ àbí ti ipò.
Akíntóyè. Kó má fi òṣèlú Tó Àwọn ìlànà Oòduà tó ń sọ pé àwọn ń jà fún Yorùbá Nation ni bàbá wa ti sọ̀rọ̀ jáde. Wọ́rọ̀ tó bàbá yìí ó tán náà, ó tún tán dọ́rọ̀ ti
Ti Kánò.
Ti Kánò náà tó ìyẹn IPOB. Ó ní ìjọba mú àwọn tí wọ́n sọ pé àwọn ò fẹ́ yàn torí ìyànjẹ tẹ̀yìn àwọn jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nípa àwọn ò fẹ́.
Ẹ jẹ́ ká yapa kúrò, àfẹ́ ẹ mú wọn, ẹ he wọn lápá, ẹ ń lé wọn kiri, ẹ ń dúnkokò mọ́ wọn, ẹ wá ní tó ẹ wá tún pè wọ́n ní kíni, agbésùmọ̀mí.
Agbésùmọ̀mí.
Ipe tá a bá ní ká jókòó sọ ọ̀rọ̀ yìí.
Torí gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ti ní pé ẹ jẹ́ kí n tiẹ̀ wọ́n yẹ sọ́bì báyìí dáadáa ná. Wọ́n sọ pé ọ̀rọ̀ tí gẹ́gẹ́ bí nǹkan tí Malami sọ, bàbá ní tẹ́ bá fẹ́ ká padà sórí tébù, tẹ́ bá fẹ́ ká yanjú ọ̀rọ̀ ní tùbí nùbí, ẹ jẹ́ ká tá fẹ́ padà sórí tébù, ẹ fún wa ní gbèdéke condition tí a máa fi padà sí orí tábìlì. Tá bá dórí tábìlì, àtẹ̀fẹ́ kẹ́ yọ Kánú àti Sunday Adéyẹmọ tá a gbogbo àpè ní Ìgbòho, ká yọ kúrò, torí àwọn ọmọ méjèèjì ẹ ti lé kinní mú lápá láti Júùnù, ẹjù sátìmọ́lé, ẹ̀ ń sún ẹjọ́ ọdún ti gbé di January báyìí, wọ́n ti January kan tó padà sí ilé ẹjọ́, ẹ̀ ń sún ipe èyí tó sì jẹ́ ti ilẹ̀ Yorùbá nì, ó ti fò gànà lọ sí ilẹ̀ Bẹ̀nẹ̀, wọ́n ti mọ́lé ń bẹ̀, wọ́n fi sáhàámọ́ wọn ti mọ́lé, wọ́n tọ́jú ẹ̀ fún wọn bẹ̀. Ó máa jẹ́ padà sí orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn ẹ̀sùn tẹ́ fi kàn wọ́n yìí, wọn kì í ṣe agbésùmọ̀mí Ìdí tẹ́ fi fẹ̀sùn kàn wọ́n, wọn jẹ̀bi ẹ̀sùn tẹ́ fi kàn wọ́n.
rárá. Bẹ́ẹ̀ ní tó pé wọ́n ń jà fún
nítorí wọ́n ń jà fún àwọn ẹ̀yà wọn, pé torí tẹ̀yìn ṣe ò táwọn lọ́rùn ni ẹ fi wá he wọ́n lápá, ẹ wá sọ wọ́n di, ẹ sọ wọ́n di terrorist, pé wọ́n ń ṣe terrorist. Ìpè ẹ jẹ́ ká àwọn bá ṣe yanjú ọ̀rọ̀ láàrin ara wa, kẹ́ ẹ tẹ̀ yọ̀ǹda wọn pé máa lọ ní àlàáfíà, ìwọ ọmọ ọ̀dọ̀ tó jà fún ẹ̀tọ́ gidi.
Ẹ̀tọ́ gidi ni.
Ẹ̀tọ́ gidi náà ń jà fún, nítorí pé bàbá wa Malami mi ẹ sọ nínú ọ̀rọ̀ tó bá Arise TV sọ wípé àwọn tó ń ṣe kínní, wípé secessionist, wípé wọ́n.
Kódà wọ́n ti sọ pé wípé gbogbo àwọn tó ń finance wọn pátápátá, wípé àṣírí wọn máa tó tú, wípé àwọn máa gbé gbogbo orúkọ wọn síta fún gbogbo aráyé, wípé àwọn tó ń finance ìlànà Oòduà ni o, àwọn IPOB ní pé gbogbo àwọn tó ń finance gbogbo wọn pátápátá la máa tẹ orúkọ wọn síta.
Kàn tẹ̀ síta.
Kí gbogbo ayé rí.
A sọ fún yín báyìí pé ẹ tẹ gbogbo orúkọ wọn síta pátápátá.
Tó bá tiẹ̀
Ẹ jẹ́ ká lè la agbára, tá a bá padà dé, Ká Ṣàlàyé sì ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ara rẹ̀, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Ṣàlàyé. Ohun tá a fẹ́ gbé yẹ̀wò bíbá náà ní ọ̀rọ̀ tí ìkíni tó ti lọ sọ́dọ̀ Sòlúdò ní báyìí o. Gómìnà, ẹni tó jẹ́ alága àwọn gómìnà ní ìhà gúúsù, ìyẹn Akérédolú ti ìpínlẹ̀ Ondo, wọ́n ti sọ nǹkan kan fún wa ní ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n kí bàbá wa gẹ́gẹ́ bí a ṣe mọ̀, gbogbo wọn, gbogbo èèyàn pátápátá ló ń kí wọn. Wọ́n kí wọn, wọ́n wá ní pé ní in representative of àwọn Southerners, wípé gbogbo wọn pátápátá ni àwọn kí wọn kú oríire o, wípé ìwúrí dẹ̀ ló máa jẹ́ àti oríire ni fún ìpínlẹ̀ tí wọ́n ti já ewé olúborí, nítorí pé tá bá máa wo ipò tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ni wọ́n wà ní àwọn tó ń ṣe ìṣúwọ́ iná owó ilẹ̀ Nàìjíríà.
Economist ni wọ́n.
Economist ni wọ́n. So wípé oríire náà ló jẹ́ fún ìpínlẹ̀ Anambra, wípé àwọn dẹ̀ ṣe tán láti gbárùkù tí wọ́n, láti fọwọ́sowọ́pọ̀ láti lè bá ọ̀rọ̀ security challenges tí gbogbo wa ń rí yìí àti ọ̀rọ̀ ìṣúná ni, wípé àwọn ṣetán láti darapọ̀ mọ́ wọn, wípé bọ̀ gbogbo àwọn nǹkan tí wọ́n ní wọ́n fẹ́ ṣe yìí tí wọ́n ní lọ́kàn, kí wọ́n gbáradì láti ṣe. Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe.
Àwa náà bá wọn gbàládùra pé Ọlọ́run fún yín ṣe o, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí ẹ kọ́, ìmọ̀ tí ẹ kọ́, òye tẹ́ ẹ ní nípa ọ̀rọ̀ economics. Ẹ ti fìgbà kan jẹ́ gómìnà ti ilé ìfowópamọ́ àgbà rí. Wọ́n ní pé ohun èlò ńlá, ohun èlò pàtàkì òun lè máa jẹ́ fún ìpínlẹ̀ Anambra àti fún orílẹ̀-èdè Nàìjíríà, fún àwọn gómìnà gómìnà, ládéládé, lọ́balọ́ba ní ti ìhà gúúsù, wípé ẹ tí wàá bẹ́ ayé ti bẹ́ẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ti bẹ́ sáré, gbogbo ọgbọ́n tẹ̀ ní pátápátá Kẹ́kọ̀ọ́ sórí iṣẹ́ ti ìjọba.
Gbogbo ẹni kẹ́ lò.
Ẹ má gbàgbé wípé dọ́là ti tó wá Nàìjíríà ti di, wọ́n ti ra dọ́là, wọ́n ti ra Nàìjíríà dọ́là ẹyọ kan ní 540 báyìí. Wọ́n ní pé àwọn kan ti pàdánù owó, bóyá torí Sòlúdò tó wọlé nípínlẹ̀ Anambra, òun ló fà á tí náírà fi appreciate, tó fi gbé páálí sókè. Ṣùgbọ́n àwọn kì í ṣe 540 la fẹ́ máa rà, á fẹ́ kó padà sí $1 to ₦1 tó bá ṣe é ṣe.
Ẹ kó wálẹ̀ dáadáa.
Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ti bàbá Muhammadu tó sọ, Muhammadu Buhari. Muhammadu Buhari ni pé ààrẹ wa Muhammadu, ó ní ọmọ tó wọra rẹ̀ olórúkọ ńlá kan ní Nàìjíríà jẹ́. Kí nìdí tó fi sọ bẹ́ẹ̀?
Àwọn ìgbésẹ̀ tó ń gbé, tí ìjọba wọn ń gbé, ọ̀nà fi sọ ọ̀dọ́ ọmọ tó wọra rẹ̀ ni.
Ah, wọ́n ní wípé ní taba wípé taba máa wò wípé ìjọba wọn láti 6 years ago tí àwọn ti ń ṣe, wípé gbogbo nǹkan tí àwọn gbọ́júmọ́ báyìí sìn ní ọ̀rọ̀ infrastructure, ohun amáyédẹrùn fún gbogbo èèyàn, wípé nǹkan tí àwọn ń try láti tiraka wípé tí àwọn bá ṣe kínní, wípé fúnra wa gan àá máa wọra wa báyìí pé orílẹ̀-èdè Nàìjíríà náà ló tó báyìí, pé because tí infrastructure bá wà ní everywhere, gbogbo àwọn nǹkan amáyédẹrùn tó bá wà fún gbogbo wa pátá, ìwúrí gbogbo wa pátápátá ni. Ìṣúná nǹkan tí àwọn gbójúmọ́ infrastructure ni o.
Tó gbájúmọ́.
Láti tó gbájúmọ́ báyìí láti ọdún 6 sí ìsinsìnyí, wípé infrastructure yẹn àwọn ọmọ ọlọ́kùnkúndùn gan, àwọn ṣe good roads, àwọn ṣe gbogbo ẹ̀. Wọ́n sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú president of president, ẹni tó jẹ́ ààrẹ fún Islamic Development Bank.
Ààrẹ. Bank.
So, nígbà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú wọn tí wọ́n jẹ́ Mohammed Ali Jassa, wọ́n sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀.
Mohammed Ajasa.
Ajasa.
Ajasa gan ni.
Bàbá yẹn náà dẹ̀ tún wá dá bàbá lóhùn wípé ẹ máa ṣe o, wípé àwọn ṣèlérí pé àwọn máa fún wọn, àwọn máa kún wọn lọ́wọ́, àwọn á ràn wọ́n lọ́wọ́ gẹ́gẹ́ bí ipò tí àwọn wà láti lè fi gbárùkù ti ọ̀rọ̀ nǹkan tí bàbá wa ìjọba Buhari tí wọ́n rí ṣe, infrastructure yìí yẹn, infrastructure yẹn.
Ẹ jẹ́ ká wé náà tó wáyé pọ̀rọ̀ tí infrastructure yẹn nǹkan tó dáa, nítorí tí òpópónà bá já gaara. Mo rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Ògùn, bíi pé kéèyàn fẹ́ ìrìn arìnrìn àjò ọlọ́dún 2, ọlọ́dún ẹlẹ́ẹ̀mejì láti ìpínlẹ̀ Èkó lọ sí ìpínlẹ̀ Ògùn.
Ní ẹ̀ẹ̀kan.
Báwo la ṣe rìn? Ó yẹ ká gba ọ̀nà Lagos Abẹ́òkúta Express Road, àwa gba Ìbàdàn Express Road. Ibi tá à ń lọ kò jìnnà sí Ifọ̀, à ń láti lọ gba express Adábẹ́òkúta, àṣẹwà kọjú sọ́nà Ṣàngó.
tún padà.
Tá a bá tún bọ̀, bá tún ṣe máa rìn padà nìyẹn. Ṣé torí pé a ti rìn ìrìn àjò 40 years ní ẹ̀ẹ̀mejì.
Ìrìn àjò Ìbàdàn lọ́yọ̀ọ́, àbí báwo ló ṣe ń pọ̀wé yẹn?
Ó ti kọjá ilé ìjọba Ìbàdàn, ó ti kọjá fọ́tán ní ìrìn 40 ọdún, ọjọ́ odò 40 ọdún. Àwa fi rìn wákàtí 1, a fi rìn ìrìn bíi wákàtí 8, a fi rìn bíi wákàtí 8, torí òpópónà márosẹ̀ ti Èkó síbàdàn, ẹ̀mọ́ ọdún tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n tún títì ṣe súnkẹrẹ fàkẹrẹ kò ṣe ọ̀nà tó yẹ ká gbà gan. Ọlọ́run bá ń gbọ́, béèyàn bá gbà, Ọlọ́run kì í ṣọ̀nà tó yẹ kéèyàn.
Majority ọ̀nà wa nílẹ̀ yìí.
Ọ̀nà la fi ń sọ kátẹ̀ wá sọ ní kékeré ní títòsí ní kékeré báyìí. Tán bá ṣe títì tó bá jágara, tí iná mọ̀nàmọ́ná ò ṣe mọ̀nàmọ́ná mọ́, tí èwo tó lè ná ètò àlàáfíà, ìlera tó péye tó bá ti wà, ààbò tó gbépọn tó bá wà, Tí ààbò tó ń jẹ, ààbò tó péye lórí oúnjẹ tó bá ti wà, táwọn àgbẹ̀ tán lè lóko, tán lè kárò èkó wọn, tán lè gbẹ ẹ̀hẹ́n.
Kò sóúnjẹ ń bẹ̀ sá o.
Ẹ má gbàgbé pé gómìnà Bafarawa sọ pé Muhammadu Buhari ẹ̀dẹ́ ẹjọ́ jẹ́ níwájú Ọlọ́run nípa ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ó ti sọ. Bẹ́ẹ̀ kan náà ni Sheikh Gumi náà tó sọ pé tẹ́ ẹ bá fẹ́ kí agbésùmọ̀mí kó parí, Kó kásẹ̀ ńlẹ̀, ẹ gbọ́dọ̀ fún wọn lówó, ilé, agbègbè, gbogbo nǹkan amáyédẹrùn ẹ gbọ́dọ̀ ṣe fún wọn.
Kó dínkù.
Gumi ló sọ, nìkan mo sọ nínú ìròyìn tá a tún gbọ́ náà ni. Ṣùgbọ́n bàbá ní pé infrastructure ìgbàlódé
Òun làwọn gbọ́júmọ́. Òun làwọn gbọ́júmọ́, bẹ́ẹ̀ ni.
Àwọn méjì tán sọ̀rọ̀ látòkè ọ̀yà, ẹ̀ tí mo tán sọ, ìkan ti ní kán mọ sẹ́tù, ìkan ti ní bàbá ó ní ẹjọ́ jẹ́ wájú Ọlọ́run. Ṣùgbọ́n bàbá ní gbogbo tẹ̀ ń sọ yẹn,
Kò sí nǹkan tó kàn mọ́ infrastructure yẹn.
Ẹ̀kọ́ wá ṣe náà kó bọ́ sí i, Ọlọ́run á fún wọn ṣe.
Ó dẹ̀ kárí.
Ó ti ń kárí, ìtorí rélùwé ń sìn ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ó tẹ̀ jẹ́ pé ẹ lè fi wákàtí 1 láti yẹ kẹ́ lo wákàtí 1, lè lo wákàtí 2 dé Ìbàdàn.
Tí 2.
Ó yẹ kẹ́ san ₦600 àbí one thousand naira, 2,000 plus ni.
Ẹ sọ thousand, thousands.
Ó ti ń kásẹ̀, ó ń tọ́ náà ní gbogbo náà láti ń gbọ́ káàkiri. Ẹ yẹ ká délé agbára, tí a bá padà dé, Ká Sálàyé sì máa tẹ̀síwájú. Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò ní abala ilé, ẹ má gbàgbé, wọn ní ìlera lọ́rọ̀. A gbọ́dọ̀ máa sọ fúnra wa lóòrèkóòrè ọ̀nà láti wà ní àlàáfíà tó péye, kó má yẹ pé ògbà náà la máa ní pé ohun tó ń ṣẹlẹ̀ nílùú òun la máa gbé sọ́kàn. Tá a bá fẹ́ sọ fúnra wa, tá a bá fẹ́ gbára wa nímọ̀ràn dáadáa, ó yẹ ká mọ̀ pé kò sí ìgbà kan tí ìròyìn tó tiẹ̀ dùn gbọ́ létí tó ń jáde mọ́. Kò fi kò jáde. Tá a bá ní gbogbo náà la máa kó sáyà kó sáyà.
Kò ṣeé rò. Yorùbá ní à kò ṣeé rò, ọ̀rọ̀ wa Nàìjíríà yìí kò ṣeé rò.
Wọ́n ní pé Ọlọ́run má jẹ́ ká fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Wọ́n ní nǹkan tí ò tó nǹkan báyìí ló ń gbẹ̀mí ènìyàn. Àìgbọ́n ń gbàdúrà pé o ṣe ń tó gbà mí là ní, ṣùgbọ́n wọ́n tó ń pé o ṣe ń tó gbà mí là, bó ṣe ń kọrun ṣe tó gbà mí là, òdìjú kan òlà kan.
Bẹ́ẹ̀ni o.
Ẹgbẹ́ kò sọ̀rọ̀ pé ní ká lọ sílẹ̀ agbára. Àlejò wa, dókítà ni wọ́n, wọ́n máa darapọ̀ mọ́ wa lórí ètò nígbà tí wọ́n máa padà dé, a máa kẹ́gbẹ́ wọlé ni. Wọ́n jẹ́ pòfẹ́sọ̀, wọ́n jẹ́ ẹni tó mọ̀ nípa ọ̀rọ̀ bá a ṣe lè ṣe ìtọ́jú ara wa, pàápàá jùlọ àrùn tó ń pa èèyàn. Bàbá wọ́n wá sọ fún wa lẹ́sẹ̀lẹ́sẹ̀ àyè wà ní ti ọ̀rọ̀ ìlera. Ìyẹn la máa pẹ̀kẹ́lù ní abala tí a máa wọlé fún.
Nítorí ìlera lọ́rọ̀.
À ń bọ̀ nà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Gẹ́gẹ́ bá a ṣe sọ kó tó di pa lọ sí ìdánudúró ráńpẹ́, mo ní tí bá padà dé, èmi pẹ̀lú àlejò mi lájọ máa wọlé padà sórí ètò Ká Sálàyé tí ò ní gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe nígbà tí a ṣe World Stroke Day. A máa gbìyànjú láti gbé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ọ̀rọ̀ àrùn rọpárọsẹ̀ wá sórí ètò. Ní báyìí o, mo ti wà nílé agodo ẹ. Àlejò mi lónìí, wọ́n la ju àwọn sí odò, ẹja ńlá ló gbé. Pòfẹ́sọ̀ ni wọ́n nípa kíni? Nípa ìmọ̀ ọ̀rọ̀ stroke náà ní. Tí bá ní kí n sọ ẹ lédè òyìnbó ló máa dùn ún sọ, torí mi mo fẹ́ túmọ̀ lédè Yorùbá délẹ̀délẹ̀. Àwọn ní Professor Yomi Ogun, ti Professor of Internal Medicine Neurology. Ṣẹwárí nípele nípele lóye wọn o. And a consultant physician neurologist, head and director, stroke unit, LASUTH Ìkẹjà, General Hospital Ìkẹjà, Teaching Hospital tí Ìkẹjà, ibẹ̀ ni wọ́n wà. Ẹ wọ́n ní ṣaláì má darapọ̀ mọ́ wa torí ọ̀rọ̀ àrùn rọpárọsẹ̀, ibi tó bá wa dé lórílẹ̀‐èdè àgbáńlá ayé kì í ṣe ibi kékeré. A wá fẹ́ sọ nípa kí ni nǹkan tó ń fà á, ọ̀nà wo la fi lè dẹ́kun ẹ̀, àti bá a ṣe lè ṣe ìtọ́jú. Ìyá la fi ní kí wọ́n bá wa sọ̀rọ̀ lẹ́nu. Bàbá, ẹ bá wa kí ara lé pé ẹ káàsán.
Ẹ káàsán o, ẹ̀yin ará ilé, a kí yín.
Yẹ́rì ẹ sábà gba pòfẹ́sọ̀ wa mọ̀ ṣe jẹ́ mọ̀ ṣe rí lónìí. Tẹ́ bá gbàgbé, pòfẹ́sọ̀ ni wọ́n. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń sọ̀rọ̀ nípa ìlera, ọ̀pọ̀lọpọ̀ tó ń bá pàdé, èdè Gẹ̀ẹ́sì ni, ṣùgbọ́n àwa rò pé fìtìfìtì ti ń pọ̀ jù, tó lọ́pọ̀lọpọ̀ àwọn tí àrùn yìí sábà ń kọ́ lù, wọn gbọ́ èdè fìtìfìtì púpọ̀ ní àlàyé nílẹ̀ ká gbé wọn wá, wọ́n máa ṣàlàyé ẹ̀ fún wa lẹ́sẹ̀lẹ́sẹ̀ bí nǹkan tí ó ṣe láfi tó yí pé kí ni nǹkan tó ń fà á, ọ̀nà wo la fi lè dẹ́kun ẹ̀, àti pàápàá bá a ṣe lè ṣe ìtọ́jú àwọn tó bá lùgbàdù àrùn yìí. Bàbá, ẹ ká kọ́ bẹ̀rẹ̀ báyìí. Àrùn stroke ní kékeré, ẹ̀kọ́ bá ṣàlàyé bó ṣe jẹ́.
Ẹ ṣé mà tí ẹ pè mí sí orí ètò yìí.
Ká ṣàlàyé.
Ká ṣàlàyé. A dẹ̀ tún kí àwọn aráalé lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. Nípa ọ̀rọ̀ stroke, màá kọ́kọ́ sọ yìí pé ní èdè Ìgbò, wọ́n máa ń pè ní mbamuo.
You said, You said what?
Wọ́n dẹ̀ tún pè ní.
The shoe? My shoe. The guest, is it half shoe?
It's half shoe.
Yeah,
It's half shoe.
It's half, it's half. It's not full.
You should continue.
It's half shoe.
Okay. You can continue, abi? Okay, ẹ tẹ̀síwájú.
I start again.
Ẹ tẹ̀síwájú.
Yeah, okay. Yeah, so nípa ọ̀rọ̀ stroke, kí n kọ́kọ́ sọ ní wọ́n ṣe ń pè ní èdè Ìgbò, wọ́n ń pè ní mbamuo.
Mbamu.
Mbamuo. Àwọn kan dẹ̀ tún pè ní oria.
Mbámu yẹn, ó túmọ̀ yìí pé spiritual attack, bẹ́ẹ̀ ni pé ó ní ọwọ́ ayé nú, exactly.
Yorùbá náà sọ pé lọ́wọ́ ayé, wọn mímọ̀ sọ pé lọ́wọ́ ayé.
Bẹ́ẹ̀ni, mò ń bọ̀ ní ti Yorùbá náà. Yorùbá yẹn, ó tún ní àlàyé díẹ̀ tá a tún máa fi kún. Then àwọn Haúsá máa ń pè ní bugun jini. Bugun jini, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pè ní èdè Haúsá nìyẹn. Tó máa pa àwọn tó ń gbọ́ wa náà, Ìgbò wà ń bẹ, Haúsá wà ń bẹ, ká wá fi àbọ̀ sí ti Yorùbá. Yeah, ní ti Yorùbá, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń pè. Àwọn kan pè ní ìta.
Ìta.
Àwọn kan ní àgbéró, wọ́n ní ọfà, wọ́n ní ọ̀tá. Àwọn kan tún sọ wọ́n ní spiritual attack. Wọ́n tún lè sọ pé spiritual attack yẹn mean pé iṣẹ́ ayé, ọwọ́ ayé, àbí kán ní wicked mother-in-law, ìyẹn ìyá ọkọ tí ó fẹ́ràn wa, bẹ́ẹ̀ ni, àbí witch, àbá àwọn àjẹ́, okay, and àbí step mother theory.
Ìyàwó bàbá.
Ìyàwó bàbá, exactly. So oríṣiríṣi ló pè bẹ́ẹ̀ yẹn. Pẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Yorùbá tún wá fi kún pípé wọ́n pè ní rọpá rọsẹ̀. Àlàyé yìí, ó ṣe pàtàkì láti mọ̀ pé rọpá rọsẹ̀ ó yàtọ̀ sí rọmọlápá rọmọlẹ́sẹ̀. Ibi tí mo kọ́kọ́ ti fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn, nítorí misconception, that is pé Àìgbọ́ra ẹni yé ó wà láàrin pé wọ́n ní tí èèyàn bá ti ní stroke, kò gbọ́dọ̀ gba abẹ́rẹ́.
àìgbọ́ra ẹni yé.
Àwọn kan tiẹ̀ ní kò tiẹ̀ gbọ́dọ̀ lọ sí hospital, kò ń ṣe nǹkan hospital. Tá a bá ṣàlàyé later, ẹ máa rí ìdí tí ẹni yẹn láti gba abẹ́rẹ́. Ibi tí kò ti yé wa tó ní àrùn rọmọlápá rọmọlẹ́sẹ̀ yẹn ló ń pè ní polio. Yorùbá náà pé ó ní ọmọ rọmọlápá rọmọlẹ́sẹ̀, ọmọ kéèké nìyẹn ń bá wí. Àwọn yẹn ní ọ̀ kí ń gba abẹ́rẹ́ sí, àbí tábẹ́rẹ́ lè affect ẹ̀, tábẹ́rẹ́ lè nípa lára bẹ́ẹ̀. Tó bá ti di ọ̀rọ̀ stroke, abẹ́rẹ́ láti tó máa fi sínú inú iṣan tó máa bẹ́jẹ̀ lọ, àmì ìyẹn ló ṣe pàtàkì, nítorí tá a bá ṣàlàyé nípa bó ṣe bẹ̀rẹ̀, àlàyé yẹn á yé dáadáa láti jẹ́ pé wọ́n láti gba abẹ́rẹ́ sínú iṣan yẹn tó máa fi lè ṣe kí n kó máa ṣàlàyé lọ, àbí ok, a máa sọ lọ síbẹ̀ yẹn náà. Ok, so kí ṣẹ́rí téèyàn bá ní stroke, wọ́n tún ní stroke bíi méjì ló wà. Ìkan wà tó máa ń pè ní dry stroke, ìyẹn stroke tó gbẹ.
Tó gbẹ.
The other one, wet stroke, ìyẹn stroke tó tutù.
Tó tutù.
Ìdí tó fi sọ eléyìí ni pé gbogbo ọ̀rọ̀ stroke, ẹ̀jẹ̀ ò flow, ẹ̀jẹ̀ ò lọ sínú ọpọlọ, sínú brain. Ìyẹn gan-an ni the problem tó wà.
Ṣé wọ́n ní dry?
Ẹ ṣe rí pipe yẹn, wọ́n pè ní ọ̀pá, ìyẹn artery tó máa ń gbé ẹ̀jẹ̀. Nǹkan méjì ló lè ṣẹlẹ̀. Tá a bá ronú sí bí àwọn plumber tó máa ń ṣiṣẹ́ omi, ẹ mọ̀ pé eléyìí tí plumber fẹ́ kómi ṣáà ti yọnu tap ni, bẹ́ẹ̀ kíní tó gbé pipe, ọ̀pá tó gbé omi dédé tap yẹn, nǹkan méjì ló lè ṣẹlẹ̀ sí. Ó lè block, kó dí, àbí kó jẹ́ pé kí pipe yẹn kó bẹ́.
Ó dí. Kó bẹ́.
So eléyìí tó dry yẹn ni pé pipe yẹn ó dí.
Ó dí.
Ok, ìyẹn ni dry. Ok, eléyìí tó wet ni pé pipe yẹn ó bẹ́. Tó bá dẹ̀ bẹ́, ẹ̀jẹ̀ á tú síta. So eléyìí tó tú síta yẹn ló ń pè ní intracerebral hemorrhage, ìyẹn ni wet.
Ẹ̀jẹ̀ yẹn lè máa lọ, á máa já bọ́ síbi tí ò yẹ kó bọ́ sí.
Kó bọ́ sí, exactly, á dẹ̀ ní palára. Ìyẹn dẹ̀ ló le jù, nítorí pressure nínú ọpọlọ ó máa lọ sókè ní kíákíá tí pipe yẹn bá ti bẹ́. Ok, èdè ibi tí mò ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀ yìí pé tí pipe tó block, ṣe mo bíi ti plumber náà, tí pipe bá block, kí ni plumber máa ṣe? Ó máa mú àwọn chemical, ó máa da chemical sí tó máa fi flush ẹ̀, tó máa burst ẹ̀.
tó máa fi jẹ́
A máa ń pè àwọn yẹn ní clot buster. Ṣùgbọ́n tó bá dì síbẹ̀ yẹn, ó máa burst ẹ̀ so that á lè ṣí, ẹ̀jẹ̀ á lè flow dáadáa. And the only way bí wọ́n ṣe lè ṣe yẹn ni ká láti fi abẹ́rẹ́ sínú pipe yẹn tó máa fi lè
Tẹ nǹkan kan sí tó máa fi
tó máa fi lè lọ, tó máa fi open ẹ̀, àbí kán tiẹ̀ fi bí plunger táwọn plumber máa ń lò yẹn, tó máa fi sínú, wọn wá fa kíní tó dì yẹn, wọ́n á fà jáde. So ìyẹn ìkan nìyẹn. But tí a bá tún máa fà á síwájú sí i, a máa ń sọ pé P lọ́nà mẹ́ta ní láti lè sọ nípa ọ̀rọ̀ stroke. The P alákọ̀ọ́kọ́, ìyẹn sọ nípa passenger. Ìyẹn mean pé ẹ̀jẹ̀ tó ń flow, passenger tó ń gbàbẹ̀ kọjá. And then ìkejì ní the pipe fúnra rẹ̀, ìyẹn ní passage, ìyẹn ní ọ̀pá tó ń gbé. And then the other P kẹta ní ti ọpọlọ, power. So tí a bá wo bẹ́ẹ̀ yẹn, then tán bá dẹ̀ tí pé yàn tiẹ̀ níyàn fẹ́ a fẹ́ ṣe ìtọ́jú ẹ̀, ọ̀nà mẹ́ta yẹn la máa ń gbà ṣe. Ẹlẹ́kìnní bẹ̀ ni pé kẹ́jẹ̀ yẹn, ẹ̀jẹ̀, kẹ́jẹ̀ máa flow, kẹ́jẹ̀ yẹn máa lọ déédéé. Ìyẹn náà ṣe máa ń fún wọn ní oògùn bíi aspirin àbí clopidogrel. Wọ́n máa ń pè wọ́n yẹn ní blood thinner. Wọ́n máa jẹ́ kẹ́jẹ̀ yẹn lè ṣàn díẹ̀, kó lè flow dáadáa, kó lè lọ dáadáa. Then fún the and then irú káípù ó tètè ṣẹlẹ̀, káípù ó tètè ṣẹ bó ṣe ṣẹlẹ̀, lọ gbé wọn dọ́dọ̀ doctor láàárín wákàtí 9 tó ṣẹlẹ̀, wọ́n máa ń fún wọn ní àwọn ilé tí mo kọ́ dárò pé clot buster tó máa fi sínú inú pipe yẹn, artery yẹn, so a lè tú kíní tó di yẹn. Ìyẹn ló ń pè ní thrombolysis. Àbí kọ́ mú kíní plunger, wọ́n á fi fa kíní yẹn jáde, wọ́n á fi fa nǹkan tó dì yẹn jáde as well. So ìyẹn ní bẹ̀. Then ẹlẹ́kejì ni the pipe fúnra rẹ̀. Àwọn oògùn náà tún wà tó máa ń lò fún ọ̀rá. Ẹni tó bá lọ́ràá tó pọ̀ lára, cholesterol, láti lè jẹ́ kó wálẹ̀, wọ́n máa ń pè wọ́n ní statins. Irú àwọn yẹn náà, wọ́n máa ń ran pipe yẹn lọ́wọ́ kó lè dúró dáadáa, kó lè ṣiṣẹ́ dáadáa as well. Then for the brain, ọpọlọ, the power, láyé jọ̀hún la máa ń ní ibi tí ẹ̀jẹ̀ ò bá ti flow sí yẹn, ọpọlọ yẹn, ibẹ̀ yẹn máa kú. Tó bá dẹ̀ ti kú tẹ́lẹ̀, a máa ń rò pé kò lè jí mọ́. Bẹ́ẹ̀ nísìnyí, a mọ̀ pé àwọn oògùn kan wà tán bá fún wọn, ó máa ṣe jẹ́ kán jí. Bẹ́ẹ̀ ni o. So bẹ́ẹ̀ ni. So àwọn wọ́n pa àwọn kan ní stem cells. Wọ́n bóyá a ti gbọ́ tán máa ń sọ̀rọ̀ stem cells tó wà nínú ọpọlọ. Ìwọ̀n tí wọ́n bá tiẹ̀ dàgbà náà, àwọn stem cells kan ṣì wà. Àwọn stem cells yẹn ni àwọn mother cells, àwọn ni màmá àwọn oríṣiríṣi cell. Nǹkan tẹ́ bá dẹ̀ fẹ́ kàn ṣe, wọ́n lè ṣe. Tí wọ́n bá lorú àwọn oògùn kan, ó máa ní káwọn stem cells wọ́n á rìn lọ sí ibi tí kò ṣe dáadáa tó yẹn, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní lay cables míì, wọ́n á rewire brain and the like.
Nípasẹ̀ oògùn yẹn.
Nípasẹ̀ oògùn yẹn, bẹ́ẹ̀ ni. So oògùn bíi Neuroaid, bíi citicoline, wọ́n máa ń nípa ti eléyìí.
Kábíyèsí Ọlọ́run Elédùmarè, ọba àjíkí, ọba àjíkẹ́, ó ti tó gbogbo ẹ̀ lẹ́sẹlẹ́sẹ. Ó tún wá fún àwọn ẹ̀dá adarí wọn ní agbára àti ìmọ̀ láti mọ bí wọ́n ṣe lè jí àwọn nǹkan kan tó fi pamọ́. Tí ó bá ṣe é ṣe pé eléyìí sùn àbò fẹ́ kú, ó tún fún wọn lọ́pọ̀ pé ẹ lè lo eléyìí láti fi gbé eléyìí dìde. Ìyẹn ní àlàyé tó ṣe fún wa lórí ọ̀rọ̀ stroke, àrùn rọpárọsẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀. Ah, ǹjẹ́ bàbá, kí wàá ní ẹ jẹ́ ká lọ sórí kí ni nǹkan tó lè fà? Ṣé oúnjẹ ni àbí kí ló ṣe? Ẹ jẹ́ ká tẹ̀ mọ̀ nǹkan tó lè fà.
Tó lè fà á. Ẹ ṣe olóòtú, àbí ṣé bọ́ ṣe ń pè é nìyẹn, atọ́kùn. Yes, nípa nǹkan tí ó lè fa stroke, a lè pín sí méjì. Ìkan wà tá ní modifiable, ìyẹn téèyàn bá nífà tó bá jára sí tó bá jára mọ́, kò ní dé ọ̀rọ̀ stroke. Àwọn kan wà tí non-modifiable, tí kò sí nǹkan téèyàn lè ṣe sí yẹn. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní ọ̀rọ̀ age. Lákọ̀ọ́kọ́ mo sọ pé kan àrùn rọmọlápá rọmọlẹ́sẹ̀, ìyẹn polio nìyẹn.
Ìyẹn ló fẹ́ abẹ́rẹ́ ilé ìrọpárọsẹ̀. Àgbàlagbà ló máa ń sábà bájà do. Àgbàlagbà náà tá à ń sọ nílùú wa ń sìn, for instance, a máa ń sọ pé àwọn averagely èèyàn bíi 61.5, 61.5 years, 60 ọdún ó lé ẹyọ kan, ó lé ó lẹ́yọ kan, bẹ́ẹ̀ ni.
Ó lé márùn-ún, ó lé Àbí 65?
61.5.
Ó lẹ́yọ kan àti díẹ̀.
Àti díẹ̀, ẹ̀hẹ́. Bẹ́ẹ̀ yẹn, ó ṣe pé bóyá àkínrí nínú àwọn tó bá young náà bẹ́ẹ̀, ó nídìí ti àwọn tó young máa wá fàbọ̀ sí ti àwọn young later. So irú age bí wọ́n ṣe dàgbà sí, then irú sex, ó pọ̀ lọ́kùnrin ju obìnrin lọ. Obìnrin, Ọlọ́run fún wọn lẹ́bùn tó pọ̀. Wọ́n live longer than àwọn ọkùnrin. I'm sure ẹ mọ̀ pé there are more widows than widowers, I mean, among other things. And then the àwọn nǹkan tí téèyàn bá tọ́jú ẹ̀, alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní ìfúnpá tó máa ní ẹ̀jẹ̀ ríru, hypertension. Ẹ òun ní di alákọ̀ọ́kọ́ nípa àwọn ohun gangan ní
Okùnfà ẹ̀.
Bẹ́ẹ̀ ni, téèyàn bá dẹ̀ tọ́jú àrùn ríru yẹn, ó máa dín chances kéèyàn láti má lè ní ẹ, ó máa dín chances yẹn by 40% téèyàn fi máa Bẹ́ẹ̀ ni.
ọ̀nà Ó ti gba pass mark náà.
So téèyàn bá ní hypertension, kéèyàn tọ́jú ẹ̀. Téèyàn bá ní àrùn ṣúgà, eléyìí tó ń pè ní diabetes, ó yẹ kí èèyàn tọ́jú ẹ̀.
diabetes,
Téèyàn bá dẹ̀ tún ní àrùn tí ọ̀rá tọ́ra pọ̀ lára, ìyẹn tó ń pè ní cholesterol, ó yẹ kó tọ́jú ẹ̀ náà as well. Then tí èèyàn bá lómi lára tó pọ̀, Tó sanra as well, ó yẹ kán dín weight wọn kù.
sanra.
Then mímu sìgá, mímu ọtí. Then a tún máa ń sọ̀rọ̀ nípa air pollution.
Ah, ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, I mean, gbogbo wọn ló máa ń contribute sí, ló máa ń dá sí.
Ló máa ń dákun.
Bẹ́ẹ̀ ni. And then tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwa tá jẹ́ aláwọ̀ dúdú, ó pọ̀ lọ́dọ̀ wa ju bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni, ó pọ̀ ní aláwọ̀ dúdú.
Àrùn stroke pọ̀ lọ́dọ̀ wa.
Tá a bá ní bí 100 èèyàn ló ní stroke lénìí, bí 87, 89 aláwọ̀ dúdú ló máa jẹ́, nítorí ó sò pọ̀ lọ́dọ̀ wa. And then tá a bá mú kóyìnbó ni kéèyàn dúdú ni, irú ilé táwa ní, ó máa ń wà more severe, ó máa ń lágbára jù. And then ìjáde ẹ̀, outcome ẹ̀, ó tún pọ̀, kò dáa tó ní ọ̀dọ̀ wa náà as well. And àwọn other ìdí tó tún fà á ni pé apart from pé ó wà ní genetic predisposition, mo fi ṣe lè sọ yẹn Yorùbá.
Wọ́n jogún ẹ̀.
Genetic in some family.
Ó wà nínú
Oh, bẹ́ẹ̀ ni, I mean but ẹni tó ó lè jẹ́ age ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa ṣẹlẹ̀.
Stroke wà nínú wọn.
If there are other tí àwọn nǹkan mi bá pẹ̀lú, bóyá kẹ́niyẹn tún ní àrùn ríru, kó ní àrùn ṣúgà, kó máa mu ọtí, kó máa mu sìgá, Kó tún sanra, gbogbo àwọn yẹn ó lè Bẹ́ẹ̀ ni.
kó tún sanra. Sùn dáadáa.
So gbogbo àwọn yẹn, ó lè jẹ́ kó tètè wá nírú nǹkan bẹ́ẹ̀ yẹn as well. Then ní àwọn tí Ẹ̀hẹ́, àwọn bíi láti bíi 15 sí bíi 45, A máa ń sọ̀rọ̀ stroke in the young, ìyẹn stroke lọ́mọ Ó bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kírú ẹni yẹn kó jẹ́ sickler, àwọn tán ní sickle cell disease, ìyẹn ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Wọn tó 61. 15. Ọmọ 15 years.
Then àwọn tó jẹ́ pé bóyá substance abuse, wọ́n mu oríṣiríṣi Àwọn bíi igbó, nǹkan kan lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn as well.
Egbògi olóró. Gbogbo ẹ̀ Àdàpọ̀, tramadol.
Exactly. Met
Mẹ́ta fẹ́ kí àbí kí náà ti kó tẹ̀lé oríṣiríṣi orúkọ.
Oríṣiríṣi tó máa stimulate the brain, so àwọn yẹn náà gan wọ́n lè contribute sí as well. Then in addition, okay, lóbìnrin, a lè sọ pé bóyá irú oral contraceptive, okay, so irú tí gbẹ tí yẹn bá ti rí pé kò bá òun lára mu, ó yẹ kó fi sílẹ̀. And then àwọn kòkòrò kan wà tá à ń pè ní virus infection náà tó tún máa ń fà as well. Irú COVID tá a wà lẹ́nu ẹ̀ ń sìn, ok, nínú 6 nínú 100, ó lè jẹ́ COVID ni, àbí even HIV as well. Then àwọn ọmọ kékeré tó máa tún jẹ́ pé àwọn tó ní bíi migraine, ṣẹ̀mọ̀ tó máa ní torí ẹ̀fọ́rí túlu tó máa affect side kan, ó tún lè rí bẹ́ẹ̀. Àbí tó ní problem with the heart, bóyá wọ́n ní hole tó ṣe gbogbo palpitation, àbí tí wọ́n ní hole in the heart, tó máa ní ihò nínú ọkàn ẹ̀, so irú àwọn bẹ́ẹ̀ yẹn ó lè fà nínú àwọn ọmọ kékeré bẹ́ẹ̀ bí a ń láti ṣèwádìí dẹ̀. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ stroke bó ṣe pọ̀ sí, ó ti dé epidemic proportion. Báwo máa ṣe lè sọ yẹn ní Àjàkálẹ̀, ẹ̀hẹ́.
Epidemic, ó ti di àjàkálẹ̀.
Kò sí bá ṣe lè sọ̀rọ̀ stroke tí à ní sọ̀rọ̀ ìwé Revelation tó ń pè ní ìwé ìfihàn.
Ìwé ìfihàn nínú Bíbélì.
Bẹ́ẹ̀ ni o. Wọ́n ní chapter 13, chapter 13, verse 18.
Orí 13.
And then verse 18.
Ẹsẹ̀
18, exactly. Tá bá wò yẹn, wọ́n á sọ ń pa pé beast, wọ́n á sọ ń pa 666, mẹ́fà mẹ́fà mẹ́fà. Ṣẹ́rí, tá bá rò lọ síbi tí stroke wà, ó bá stroke náà wò. 666 yẹn, mo lè sọ lọ́nà 10 nípa bó ṣe bá stroke wí.
Ṣe bá stroke wí.
Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀. Tá bá ní how many letters ní stroke?
Lẹ́tà mélòó ni Tá bá kọ sí, tá bá fẹ́ spell ẹ̀?
Ní stroke. Bẹ́ẹ̀ ni.
Tá bá fẹ́ kà.
Tá bá fẹ́ kà, mẹ́fà náà ni. Ìkan nínú bàbá ṣe ń rìn lójú títì, tá bẹ̀rẹ̀ sí ní kàyàn, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, ìkan nínú wọn ó máa ní stroke in a lifetime.
Six.
Bẹ́ẹ̀ ni, one out of six, ìkan náà mẹ́fà. In fact, eléyìí tí mo sọ pé one out of six yẹn ló ṣe tún báyà lẹ́rù pé ó ti ń dé epidemic. 2012, bí ọdún 9 sẹ́yìn, là ń sọ̀rọ̀ pé one out of six. Lénìí, in fact, for almost 2 years now, one out of four.
One out Sún síwájú.
Ó tún ti sún síwájú. Bẹ́ẹ̀ni.
Ló ní àrùn rọpárọsẹ̀.
Rọpárọsẹ̀, bẹ́ẹ̀, in a lifetime. Then tí ní every 6 seconds, seconds kì í ṣe àyà àbí second kí ló Àyà minutes nìyẹn, seconds lélẹ̀.
Ìṣẹ́jú àyà.
Every 6 seconds.
6 seconds, ó tún dín ní ìṣẹ́jú àyà.
Bẹ́ẹ̀ ni. I mean, èèyàn kan máa ní stroke in the world.
Every 6 seconds.
Bẹ́ẹ̀ ni, èèyàn kan náà tún máa kú in the world every 6 seconds. Then ní ọdún, 6 million people, mílíọ̀nù àbáwọ̀ lẹ́sẹ̀ mílíọ̀nù 6 ló máa kú.
Mílíọ̀nù
Kò sí nǹkan tá a lè ṣe.
Hey.
Another 6 million wọ́n máa ní disability, bóyá wọn ò ní lè rìn dáadáa, wọn ò ní lè gbápá, wọn ò ní lè gbẹ́sẹ̀ dáadáa, ok. But àwọn other 6 million, àwọn yẹn lè survive from it. Màá tún sún síwájú díẹ̀ kẹ́ tó téèyàn bá wá develop àrùn stroke yìí, kò kí ń ṣe àrùn bíi malaria tó máa lọ ńjọ́ 3, ok. Ó máa ń take 6 weeks to 6 months fún recovery.
Ẹni sọ ẹ wá, ẹni sọ, ẹni sọ.
Mo lè máa sọ six yẹn.
Àyè máa àti ìdẹ́pẹ́.
Àti ìdẹ́pẹ́,
Ẹ jẹ́ ká délé agbára afẹ́ padà jẹ́ ká kọ́ ibi tá dé. Ó ní ṣe pẹ̀lú ẹ ti gbẹnulé bí èèyàn ṣe lè ṣe ìtọ́jú la fẹ́ gbẹnulé báyìí, tó rántí sọ pé wọ́n ti ń sọ nípele nípele bó ṣe ń ṣẹlẹ̀.
Ẹ yá ká dé lágbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú ẹ̀ mọ́ bá a. Bẹ́ẹ̀ ni, ó dá mi lójú pé ẹ̀yin ará ilé ẹ ti ń jẹ̀gbádùn nǹkan tí Professor Yomi Ogun ti bá wa sọ lórí ọ̀rọ̀ àrùn rọpárọsẹ̀. A ti sọ nípa bí ó ṣe ń wáyé àti bá a ṣe tó ń fà á, ṣùgbọ́n àwa ní sọ ọ́ débi pé àní sọ ọ̀nà tá a fi lè dẹ́kun, nítorí pé àti bá a ṣe lè ṣètọ́jú ẹ̀, torí díẹ̀ lára ẹ̀ wọ́n ti sọ fún wa àti irú àwọn ìpele tó wà àti bí èèyàn ṣe lè ṣe ìtọ́jú ẹni náà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ lọ́kùnkúndùn bá a ṣe lè ṣètọ́jú ẹ̀. Professor, bá a tẹ̀síwájú.
Ẹ ṣé mà. Àní gbà wọ́n ní àsìkò púpọ̀ nítorí àsìkò tí ń lọ bẹ̀tà láti sọ nípa méjì nípa ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé health education, kí ni àwọn àkíyèsí téèyàn láti ṣe tó bá ti fẹ́ ní àrùn náà? Àtàgbà àtọmọdé ló yẹ kó mọ̀ nípa ẹ̀. A dẹ̀ máa ń gbàyànjú pé ní church ni o, ní mosque ni o, kàn máa fún wọn ní ìmọ̀ yìí. Béèyàn ṣe lè rántí ní tá a bá sọ pé be fast.
Be fast.
Be then fast. B yẹn, ó sọ nípa balance loss. Ẹnìyàn á rí pé òun ò stable, òun ò dúró dáadáa, bóyá òyì fẹ́ kọ. Then E yẹn, ó ń sọ nípa eye vision loss. Ó lè má ríran ló dáadáa, ó lè tún wá clear padà later, ọbẹ̀ tá kàn rí pé ó dédé wá, torí stroke nǹkan tó máa ń wá suddenly ni, á wá lẹ́ẹ̀kan bẹ́ẹ̀. Then F yẹn, ó ń sọ yìí pé facial asymmetry. Ẹnu yẹn, ojú yẹn á wọ́ sẹ́gbẹ̀ẹ́. Tẹ́ bá ní kẹ́ni yẹn kó ṣí eyín ẹ̀, ẹ̀ rí pé ibì kan máa lọ sílẹ̀ jù kan lọ. Then A yẹn sọ yìí pé arm weakness, pé kò ní lè gbé ọ̀pá sókè. Then S yẹn sọ pé speech difficulty, kò ní lè sọ̀rọ̀ ní pàtó tó bá jẹ́ pé apá òsì ọpọlọ ló affect, ló bàjá. Apá òsì ọpọlọ, ibẹ̀ ni center téèyàn fi ń sọ̀rọ̀ wà, and apá òsì yẹn ló ń control apá ọ̀tún body. So tó bá jẹ́ ìrìn á bá speech wé. Then T yẹn sọ pé time is brain. T, time is brain. Nínú ọpọlọ yẹn, a ní bí 200 billions, not million now, billions of neurons, ìyẹn brain cells. And ìṣẹ́jú kan, àyà kan téèyàn bá waste, èèyàn lose 2 million. That 2 million, tá bá ní ká nà á, jẹ́ bí 12 kilometres, kìlómítà ibùsọ̀, àbí?
Ibùsọ̀.
So time is brain. A dẹ̀ tún máa fi kún pé brain needs time. Ìyẹn ni pé láti recover, bí ó máa tó ọ̀sẹ̀ 6 sí oṣù 6. Then tó bá dẹ̀ ti di pé ọ̀rọ̀ èèyàn ní stroke, ìdúró òsì, ìbẹ̀rẹ̀ òsì, kíákíá á láti gbé dé hospital.
Ilé ìwòsàn ìjọba, jẹ́ kí ilé ìwòsàn ìjọba lè ti wá.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ béèrè, ṣé ìjọba, ìtọ́jú àrùn ẹni tó bá nírú àrùn, ṣé ọ̀fẹ́ ni? Tí ó bá dẹ́yìn ṣọ̀fẹ́, báwo ló ṣe wọ́n tó? Ṣé ìjọba ń ṣe ìgbọ̀wọ́ láti ran àwọn ènìyàn lórí irú àrùn náà?
Ìbéèrè ńlá lẹ béèrè yẹn o.
Àwọn aráàlú wọ́n fẹ́ kẹ́ ṣàlàyé ẹ̀.
Ìbéèrè ńlá, ìbéèrè ńlá nìyẹn o. Àrùn stroke, àrùn olówó ni, àrùn olówó ni, torí nǹkan tí ó wà nídìí ẹ̀ kò kéré, kò dẹ̀ kí n ṣe, kò ń ṣe àrùn olówó ni. Eléyìí tí mo kàn tiẹ̀ sọ yìí pé tó bá tó ṣẹlẹ̀, kó tó tó bí wákàtí 9 tẹ́ni ẹ bá dé ọ̀dọ̀ wa, kí ni abẹ́rẹ́ tí mo ní wọ́n máa fún wọn yẹn, tẹ́ bá fẹ́ rà lásán is almost bóyá 300 and something thousand.
Ẹyọ kan?
Bẹ́ẹ̀ ni. Àkótẹ́ tó tó yẹn náà, ẹni yẹn tó máa ṣe àwọn oríṣiríṣi test. Wọ́n máa ṣe CT scan of the brain, a máa fẹ́ wo heart wọn, torí tí wọ́n bá ti ní hypertension, organ mẹ́rin ló máa ń bàjẹ́.
Ìyẹn brain ti stroke yẹn, ìyẹn heart attack, ìyẹn kidney àti ojú. So a tún máa fẹ́ yẹ gbogbo àwọn yẹn wò. Ẹlòmíì gan àti rówó CT scan kò tí ì rí. So àrùn olówó ni. And then nípa tìjọba, health education a máa sọ yẹn. And then there should be nípa prevention, a máa advise the Lagos State Health Scheme. Mo mọ̀ pé àwọn náà ń gbìyànjú pé wọ́n ní láti gbèsè díẹ̀ síwájú nípa eré ìtẹ́bìrì yẹn ni o, tó mọ̀ pé scheme wọn láti lè ríru doctor bí àwa neurologist kò tiẹ̀ sí ń bẹ̀. Kàmá wa sọ pé wọ́n fẹ́ kàn tọ́jú ẹni tó ní stroke under the scheme. It's expensive, ó wọ́n, no question, no question about that.
Àrùn onífilé ẹnìkankan wá ṣe bùgbé o.
Àmì Àmì mà.
Ṣé ti rí báyìí? Wọ́n rí pé lágbègbè àtúndé ló jẹ́ pé tó bá ti ṣẹlẹ̀ sí wọ́n yà fílẹ̀ pé ẹjọ́ wà nílé, ọlọ́jọ́ ti dé nígbà tí ò sówó náà ibi ṣe.
Àmì mà. No, stroke ó treatable, kò kàn curable ni. Àrùn wà tó treatable, curable.
300,000 abẹ́rẹ́ ẹyọ kan tí ò tí ì sí owó àyẹ̀wò ọpọlọ.
Kò tíì sí ọpọlọ, kò kíndìnrín.
ọkàn, kíndìnrín Àtojú kò tí ì sí yẹn bẹ́ẹ̀.
No, kò tí ì sí bẹ́ẹ̀ o.
Ẹ ṣé kò wá dé kó kákúfẹ̀ kan sọ pé káwọn ìkúfẹ̀ kan wọ́ ọ̀nà láti rí i pé àwọn ṣe ìtọ́jú ara wọn?
Owó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Prevention is better, it is cheaper. Okay, so báwo la ṣe máa prevent? Oríṣiríṣi ọ̀nà tá bá ní ká sọ ní bí ọ̀nà márùn-ún ni. Alákọ̀ọ́kọ́ yẹn la máa ní primordial prevention at any àti kòkòrò àti eléyìí tí ò ní kòkòrò ló bá wí. Èèyàn máa make sure pé èèyàn ń ṣe exercise dáadáa. Tó bá jẹ́ mùsùlùmí, tó bá ń rùkú, exercise ni.
Kírun.
Tó bá jẹ́ Kristẹni, tó bá ń jó, exercise ni.
Pàtẹ́wọ́ tó
Bẹ́ẹ̀ ni, ààrẹ náà ni. Then irú sìgá, kéèyàn máa bẹ́ẹ̀ ni Ọtí.
kéèyàn máa mú ohun tó ń jẹ́ ìfẹ́ ara.
Then téèyàn bá ní, then kéèyàn máa jẹ àwọn oúnjẹ tó jẹ́ greens, àwọn vegetables, fruits and the like. Bẹ́ẹ̀ ni. And then àwọn fried food wa tó fat, tó ní sugar, tó ní iyọ̀, salt, ká dín wọn kù.
Kán yẹra fún.
In fact, ibi tí
Àwọn fẹ́ràn kan fẹ́ràn puff-puff aláta lẹ́gbẹ̀ẹ́ ọ̀pẹ, puff aláta tòró gbogbo gbani bẹ́ẹ̀ náà ń mú bọ́.
Ó yẹ kí ìjọba kan ní policy lórí ọ̀rọ̀ àwọn oúnjẹ tó bá ní ṣúgà àti iyọ̀ tó pọ̀.
Àní policy lórí ẹ̀.
Ó yẹ kán mú ní líle.
Ọ̀kúnkúndùn.
Bí kó jẹ́ pé bíi búrẹ́dì ₦10 tí ṣúgà, salt pọ̀ nínú ẹ̀, wọ́n lè tà yẹn ní ₦100. Eléyìí tí ṣúgà, salt tó low, tí kò tó, kán tà yẹn níbi ₦10. So àwọn èèyàn wọn máa ń sá fún yẹn. Bẹ́ẹ̀ ni, you should have that.
Ọgbọ́n tó lélẹ́yìí.
Then And then wọ́n dẹ̀ irú wọn á tún fi tax lé eléyìí tí ó ní ṣúgà àti kí n tó pọ̀.
Ó yẹ kó fi tax lórí ọtí náà.
wọ́n á dẹ̀ fi wá tọ́jú.
Irú ọtí tẹ́lẹ̀ kan máa mú náà, kí tax ẹ lọ sókè, káwọn èèyàn máa sìgá, kí tax ẹ lọ sókè, wọ́n lè máa sá fún un.
Mo rò pọ́n ṣe yẹn náà, bẹ́ẹ̀ ni.
Bàbá wa,
So then the bẹ́ẹ̀ ni, prevention yẹn, hypertension, diabetes, cholesterol, kéèyàn tọ́jú ẹ̀, ó necessary. Then tíyàn bá dẹ̀ ti ní stroke tẹ́lẹ̀, ó máa máa lo bí àwọn bí aspirin àti bí statin tí mo sọ.
Ẹni tí ò bá tí ì ní kó má lò.
Ó tí àwọn nǹkan míì bá wà lára ẹ̀, doctor ló máa ṣàlàyé fún un. Bẹ́ẹ̀ ni. Àdẹ tó bá dẹ̀ ti ní stroke, láti lè kí ẹni yẹn kárẹ̀ kó lè recover dáadáa, ó yẹ kán tètè gbé lọ sí hospital. Kò ṣe kán ṣe lọ sí ilé ibi àbí tọ̀hún, ẹ máa gbé bọ̀ lọ hospital immediate emergency ni. Kán dẹ̀ jẹ́ kí ambulance kọjá lójú BRT.
Lérí Èkó nìkan ní BRT wà, kò sí l'Ógùn State.
Tó ambulance ó lè fẹ́ lọ gbé doctor, kó tẹ̀ má sí patient, ó fẹ́ lọ gbé patient tó ní stroke àbí bákan. Àdẹ̀sọ yẹn máa improve ìyẹn. Health education is important.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀.
Ayé àròjọ mùsùlùkùn torí bí professor wa wọ́n ṣe wà iṣẹ́ náà ń wo aago fún wọn tó níbi tán fún ẹ̀dán gbé ọgbọ́n gbọ́dọ̀ dé kí aago 12 kó tó lù, nítorí ọ̀rọ̀ olú náà ni wọ́n bá káàkiri nípa ọ̀rọ̀ ìlera náà ni. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa. Tẹ́ ẹ bá wá ní ìbéèrè kọ̀ọ̀kan lórí tí a nà sórí afẹ́fẹ́ lónìí, mo máa pe nọ́mbà yìí fún ẹ jọ̀ọ́, tó lọ́lọ́ ẹ má pe nọ́mbà yìí, ẹ tẹ àtẹ̀jíṣẹ́, màá fi ṣọwọ́ sí torí iléeṣẹ́ ilé general hospital Ìpínlẹ̀ Èkó ni wọ́n wà. Ìyẹn ilé ibi tó ti ń kọ́ ẹ̀kọ́.
Teaching Hospital.
Teaching hospital bẹ̀ ni wọ́n wà. Á fi ṣọwọ́ sí wọn, wọ́n á lè dá wa lóhùn, á lè fi ṣọwọ́ sí ẹ̀yin tí ẹ béèrè ìbéèrè. Ìbéèrè ẹ tẹ́ ni ẹ má pè o, 09057012081. Lẹ́ẹ̀kan sí, 0905701, kí ni tó tẹ̀lé? 2081. Ẹ fi ìbéèrè yín ṣọwọ́ síbẹ̀, a lè fi ṣọwọ́ sí wọn ní lọ́gán. Ẹlẹ́ẹ̀kan sí, bàbá adúpẹ́ tá a pè ń tẹ̀ jẹ́ wa, àjíǹde ara máa jẹ́.
Àmín mà.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè, ọgbọ́n ìmọ̀ àtòyè tọ́lọ́run fún yín láti máa kó àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ tẹ̀lé yín, Ọlọ́run nígbà lọ́wọ́ yín.
Àmín mà.
Àlejò bá lọ lórí ètò Ká Sálàyé ti ọjọ́ ìní títí ọjọ́ Monday tá a máa fi àtayọ̀ pàdé lórí ètò yìí kan náà. Ká Ṣàlàyé sì ń tẹ̀síwájú ní Kaftan TV Yorùbá. Ẹ darapọ̀ mọ́ wa ní gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá títí ọjọ́ Ajé. Ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.